Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
No, Karimo àti Africa TV yẹn ni wọ́n ń sọ̀sọ́kùsọ ń bẹ̀. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ní ẹjọ́.
Ah, mi ò fẹ́ gbọ́ ìgbọ́kúgbọ́, mi ò fẹ́ gbọ́ sọkúsọ náà.
Ẹ jọ̀ọ́ bọ̀dá mi, ẹ gbọ́, ẹ jọ̀ọ́.
The third
Ẹ fi mọ bẹ́ẹ̀ ṣe bá bọ̀dá Yọ̀mí gan sọ̀rọ̀. Kí wọ́n má lọ́dọ̀ Papariano mọ́. Ẹ bá bọ̀dá Yọ̀mí sọ̀rọ̀. Kí wọ́n má lọ́dọ̀ Papariano.
Yomi himself said it. Yomi said he's going to say it today. So let's wait for that. He's not going to tell us.
And if he said the wrong name, if Yomi said the wrong name, I will prove him wrong. Why is he doing that?
If you are not going to tell us anything, if you are not ready to share any information with us, then you don't need to crucify Yomi.
Hold on.
Up. All the information tí mo ti share.
Hold I'm trying to engage Karimo now.
Kí lẹ fi ṣe gbogbo information tí mo share?
Karimo, focus on me. Karimo, focus on me.
3 seconds
Karimo, wọ́n tún ti mute lady yìí.
Public Yomi kó tó fún wọn 3 seconds video.
Paparano, Paparano, have you gathered a bunch of moderators?
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ máa bàjẹ́ bó ṣe mute.
Karimo, 10 seconds. Karimo, time out, time out, time out, Joe. Paparano, have you gathered a bunch of moderators who don't want truth on your platform? Is that what's going on now?
AFTV, are you telling us that somebody should come here and be insulting everyone, calling people names, and we are not supposed to do anything about
This lady has this lady has not insulted anybody.
Who did I insult? Firefox, who did I insult?
This lady has not insulted anybody.
Have I insulted this morning?
She's dropping facts. If you're wise, if you're wise, you let her speak.
You Period. I'm not here to.
Fire Force. No, Karimo, hold on, Joe.
I'm not here to I'm here to
Karimo, Joe, má sọ̀rọ̀. Karimo, hold on, hold on. Firefox, let your moderators be willing to hear. If she's lying, time will tell. If she's telling the truth, time will tell. But listen to the key words of what she's telling you. Muting her, you're not going to get any truth. You only want to hear people who will say what you already believe, what you think it is. That's not going to be possible. Let people tell you what they know. And if you want to respect anybody in this movement, you respect somebody who is closer to the scene. She's been through the whole family, through the whole shenanigan, and she's speaking her truth. What is difficult in that? What is so hard to see if Liam could talk and Liam start talking, you will start muting the baby because you don't like what the baby is saying. Ẹ farabalẹ̀ now. This is the closest person that we have,
Ọjọ́ tó bá níjọ́ tí wọn náà bá máa tẹ́ ń bọ̀ ọjọ́ tó máa tẹ́ African television tó máa tẹ́ lọ́wọ́ Karimo ọjọ́ náà ń bọ̀.
at least on this side of the fence where we claim we're looking for the truth. If she lies, time will tell. If she's telling the truth, time will tell. But you're not going to know if you don't allow her the opportunity to speak her truth in a decent way. Moderators, I beg. This platform is searching for answer. This platform is not looking for what you like to hear. This platform is not about what you believe.
Ṣé platform tiẹ̀ ni?
Show respect. I just want to ask Karimo one question. Karimo, if you can engage me, one question. The name that you know, does it start with K? Yes or no?
It's far away from it. It doesn't start with K.
All right, thank you. That's all I want to hear.
He said he's going to say the name tonight. I will wait for him to say it. And if it's the wrong name, I will debunk it.
We'll wait, no problem. But what I want to add to this conversation, everybody, if you search my soul, my spirit, my message to you from yesterday's outing is what I'm telling you now.
Ṣó ní spirit ni? Ṣó ní spirit?
My message, evidence has been destroyed before giving it to the police. Who destroyed it? Is it the person that handled it?
Ẹ ló ń ṣe fẹ́ máa gbọ́ lọ.
Is it the person that gave it to the person that handled it? At Zone 2, they have no video that they can watch.
Àti ẹ̀ka sọ sir.
Now, I'm thinking of how to encourage them, which I engaged them yesterday, how we can extract that content, even if it's deleted.
2 days. Báwo ni everything, sir? Fine, sir. Alright, sir.
If you really want to find it, as long as the equipment is still intact. If the server, the hard drive, the hard disk is not damaged, you can retrieve it.
Ó yẹ power tap ẹ share ẹ power tap why Why listening ẹ power tap.
That's number one. And I want people to focus on that. Focus on how could you take a damaged evidence to the police? Police don't have any video that contains anything legal That they can work with as far as my investigation is concerned. Number two, I have been to Command.
Ó ní investigation sọnù.
The IPO at command told me clearly they did not work with any video in Damola's case. So if you're using your brain and you're fighting for justice, the two video that is on the table, they are inconclusive. Not even inconclusive, they are inadmissible. No content, no story to lead to investigation. Use your brain and ask yourself, why is this so? Why are we getting into mysteries and mysteries and mysteries? And your shining light, everything it touches has turned to chaos.
Ẹ share show yẹn bá share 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 this show, please.
Good afternoon.
Your shining light.
Àti ìrámù nílé.
Good afternoon, sir.
Yeah, I'm talking. I'm talking. Please don't interview, interrupt. Sorry, my brother. Welcome, please. Sorry, welcome. Ask yourselves. African TV came. He has a bottle of water with the blood of Mohbad. When he submits it, where is the blood? There is no blood. It's only water. African TV came. He says he has the knife they used to kill Mohbad. Where is the knife? Oh, the knife is gone, but we have the handle, only the head. So we can't see the part that would have been used. Ask yourself, why is everything from the same source evaporating to nothing? Why is it leading to nothing? Please, guys, I come in peace. I come for the public. Ask yourself those questions.
You are not come for me o.
Police is telling you we don't have video. Command is telling you there was no video. Karimo is now telling you African TV and Yomi go back to command. I'm open to that challenge. Shebi he invited me to police yesterday. I went. If he invites me tomorrow to command, we go go again. Make he bring another petition instead of investigation wey we go do. Tell him I'm ready to go to Shebi we've done the command, the zone two factor. Let's do the command factor and we go do the panty factor. And I'm not doing this to fight him. I'm doing this to prove what he's bringing to the public. And when the truth comes out, we will shine it and say, this is the truth. Guys, use your brain. Please, I'm begging you. Start asking questions.
Sir, you are the one I want to ask a question, sir. African TV, good afternoon, sir. Hello, sir.
Yeah, go ahead. We don't greet now. We don't greet. Go ahead. Go ahead.
Okay, sir. Sir, in that petition they said is in zone two, how many people their name appeared there, sir?
Which particular petition? There's so many petitions. Which one you talking about?
They said the one they said involve Adura, Damola, and Wumi.
Well, all your major parties, well, I can't even say petition because I did not see and I did not investigate petitions on people.
Ẹ pa tap ẹ jẹ́ bá share show yìí.
What I saw Was a lot of warrants of some of your major names. And because I'm engaged now legally, I'm being petitioned. If I were not petitioned, I would speak freely. But because of legal consequences and because of what the police has told me, how they're not happy, people are bastardizing their investigation, parading and all that. They've told me they're not happy. And I will not contribute to spoiling.
Who told you?
I will not contribute to spoiling their investigation, but I can confirm police has several Warrants for arrest and warrants for search, which they are working on, and they, in their conversation, did not and are not willing for the public to be parading this information, because parading the information is more or less telling the suspects we're coming for you, and the suspects will buckle up and they will do whatever they have to do to pervert justice, and which is part of my main concern in asking all these questions, because we're not supposed to compromise and jeopardize police work.
Who told you? Daughter of Zion, ṣẹwà. Ẹ ṣé àná. Ẹ ṣé gbogbo wa. Àwọn iná ara Lábíò. Ìlú Ìlọrin tán ní kì í ṣe ìlú fìtínà fa.
Bẹ́ẹ̀ ni.
Òun kọ́nà tún ti pààyàn ní iná ṣàyàn ní lékìrì lékìrì nílọrin.
Wẹ́lẹ́wẹ́lẹ́ wọ́n ó ṣa wẹ́lẹ́wẹ́lẹ́ àwọn àáfàá wa ńlọrin, ó lágbára.
Àwọn ọlọ́pàá máa ránṣọ pámọ́ yẹn sì ìtọ́pa mọ́ ẹ Ọlátúnjí, wọn ò ní ránṣọ apámọ́ irú yẹn sì wọ́n á ránṣọ iṣan apámọ́ bìkọ́ ọmọ kò léèyàn ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ̀ẹ̀ tó jẹ́ títí wọ́n sì wọn ò ní ránṣọ apámọ́ yẹn sìn.
Ẹ mọ̀ ẹ ṣe hàn pé àfidàpá ni kò ń jẹ́ fọkàn fi dàgbà orí nǹkan já. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ̀yin tẹ́ rẹ̀ send mi ní case kan tó wà lẹ́kọ̀ọ́, ẹjọ́, anything to do with Lagos, tí n bá ti yanjú Mohbad yìí mọ́, mi ò ṣe case Èkó mọ́. Anything to do with Lagos case, I don't do it anymore. Lagos, no, no, no.
Meanwhile, well, there are some things that there are some updates that I won't tell you on in public. Màá ní láti pè yín after the bá ti ṣe show tán, kí n explain certain things fún yín so that ká mọ̀ bá ṣe lè go about it, tó wà very very important. Wọn ò ní pẹ́ charge case yẹn sí court, but there are some things that are tó ń delay the movement as I'm speaking to you. So wọ́n ti parí investigation wọn ní Abuja, so they need to move those people to.
Hold on.
Ní gbogbo gbà. You know how long you begged him? Even after begging him, he didn't end up dropping it for you guys. Or there.
Good afternoon.
Only have to come from the public. Let the police let the public know how much it's going to cost them to do a phone forensic to retrieve every video tó lè help. That 3 seconds video, tó bá jẹ́ 3 seconds náà ni, the police will retrieve it. Tó bá gùn jù yẹn lọ, the police will retrieve it. The phone is as we speak right now, the phone is still at Ikeja. So why, when the phone is at Ikeja, why going to zone 2? The same zone 2 tí Yomi ti sọ pé kọ́ bóun gba nọ́mbà Wùnmí.
Ṣé for wọ́n ló ní information?
Why going to zone 2? Go to Ikeja. As we speak this morning here in the US, the phone is still sitting present. The phone is still sitting majestically at Ikeja police station. Why leaving the spot tí fóònù wà lọ síbòmí?
Majestically.
Ẹ lọ síbẹ̀, tó bá máa ṣe fún forensic, ẹ sanwó kan bá yín gbé fídíò yẹn síta.
Ìyá
Now the the video tó bá dẹ̀ gbé síta, African TV is involved.
Ìyá I love you.
Tó bá gbé síta tán, kò ń ṣe pé Yomi ṣẹ̀ṣẹ̀ tún máa fún yín condition pé òun ò ní gbé síta. Yomi ti sọ pé òun mọ orúkọ ẹni yẹn. How many weeks ago ló ti sọ fún yín pé òun mọ orúkọ ẹni yẹn? Kí ló dé tó jẹ́ ní ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ orúkọ ẹni yẹn fún yín? Kí ló dé
Tí ó bá sọ
ẹni yẹn fún yín látijọ́ tó ti sọ? He has said it. I heard him saying he knew the name of the person.
Kò lè sọ náà, kò lè wá sí orí public, kò lè sọ, kò lè wá sórí public kó bẹ̀rẹ̀ sí í sọ
Why didn't he?
Òun náà ni, ṣé òun ló ń ránṣẹ́ tó fẹ́ wá kó jíṣẹ́ fóun ni?
Because iṣẹ́ rí àwọn kan, àwọn èèyàn wa ò mọ̀ wípé there are some classified information tí ó bá.
Non accountable money to his NGO. Ẹ ń fi nǹkan tó jẹ́ kẹ́ ṣe gangan, ẹ ń fi sílẹ̀, ẹ ń fi sílẹ̀, ẹ ń jẹ́. This is a waste of time.
Oh.
I'm worried because it's a waste of time. You're asking me why am I worried? I'm worried because you're going in the wrong direction. He said he's gonna give us the CCTV. Me, oh, till tomorrow I'm still going to keep asking for the CCTV. He said he's going to give us the CCTV. Want it deleted. Could you imagine? Could you imagine a public figure telling you guys that the CCTV was deleted? Boom.
Hello, bánu sọ.
Ẹ má mo disturb program yìí, ṣe é gbọ́ mi?
Clearly.
Yeah. Ẹ náà láti pẹ́ ṣe rí tẹ bá mọ bẹ ṣe lè bá Yọ̀mí sọ̀rọ̀, ẹ sọ fún Yọ̀mí orúkọ yẹn kí Yọ̀mí má tí ì dá ara ọmọ yóò balẹ̀, nǹkan kan ń lé kiri. Ṣó ti yé yín sí?
Alright.
Ṣùgbọ́n náà lóun mọ orúkọ ẹni yẹn, kí Yọ̀mí jẹ́ kó jáde látẹnu wọn kó sọ orúkọ ẹni yẹn fún wa. Ẹ sọ fún Yọ̀mí kó má dárúkọ ẹni yẹn.
Màá dẹ̀ pé Yọ̀mí. Màá dẹ̀ pé Yọ̀mí.
Ara ọmọ yóò balẹ̀ láti fún nǹkan kan ń jo lábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni. Alright.
Drives. Kó save ẹ̀ sí at least five drives. Kó ra mọ́ extra drive, kó save ẹ̀ síbẹ̀. Tí kan bá delete, kan ò ní delete now. Ṣé àwọn àjẹ́ tó àjẹ́ àwọn babaláwo tó ti.
Kàrímọ́, nǹkan tó yẹ kán ti ṣe láti bẹ̀rẹ̀ ni wọ́n sọ ń sè.
Why you not think for
Hello.
Orí ọmọ ìdí yìí o, ṣé gbogbo nǹkan náà gbọ́dọ̀ wá sọ lórí social media?
Ṣóun ló rán wọn iṣẹ́ ni? Prince.
Orí ọmọ ìdí yìí já.
Ṣé òun ló rán wọn iṣẹ́ tó ń fẹ́ kán wá jíṣẹ́ fóun?
Orí ọmọ ìdí yìí, ó ní nǹkan kan tó ń sá fún nígbà tó bá dárúkọ ẹni ẹ̀yẹn náà tó ká bàtà á tó sá lọ.
Wọ́n mọ nǹkan tó ń ṣe. Olórí burúkú lọmọ yẹn, olórí burúkú ni. Bó ṣe ń gbẹ wájú tó ń gbẹ yìí bẹ́ẹ̀, kán dárúkọ, kán dárúkọ. Tóun bá ti morúkọ ẹ̀, kóun dànà òun ti dá kó lórúkọ.
Wọ́n wá ń sọ pé wọ́n wá ń lo K, wọ́n wá ń lo K. Ah, Prince.
Wọn lè fi kankan mú un.
Prince, ẹ gbọ́ nǹkan tó ń lò, ẹ máa gbọ́. Prince, ẹ gbọ́ nǹkan tó ń lò. Wọ́n wá ń lo orúkọ yẹn start from K, orúkọ yẹn start from B. Kò ní information kankan lọ́wọ́, òun gan ń wá information káàkiri ni.
Exactly.
Information kan dání kankan dání.
Orúkọ ẹ̀ Kàrímọ́.
Jẹ́rí ìgbà tá
Prince o, Prince, tí Kàrímọ́ bá mọ orúkọ yẹn, á ti bàjẹ́ mọ́ Yọ̀mí lọ́wọ́.
Láì, exactly, sir.
Bọ̀dá láti ó ń try, ó ń push Yomi ni. Ó ń push Yomi kó sórúkọ ẹ̀.
Ẹ ó fẹ́ push Yomi Wàá dẹ̀ pé Yomi.
Wèrè ní gẹ̀ ẹ jọ, ẹ fún mi ní nọ́mbà ọkọ ẹ̀, ọkọ gẹ̀ yìí.
Olórí burúkú lọmọ yẹn.
Ó ní láti bọ́kọ ẹ̀ sọ̀rọ̀.
Ó fẹ́ máa ba gbogbo evidences jẹ́ ni.
Bẹ́ẹ̀ni, nǹkan tó fẹ́ máa ṣe, èmi ti sọ pé nǹkan tó máa máa ṣe nìyẹn.
Olórí burúkú lọmọ yẹn. Ó gbọ́ sí AIT ìyẹn náà òpònú àgbàlagbà.
Ìyẹn ló kù tó máa tẹ, ó máa tẹ.
Láti L, ó bẹ̀rẹ̀ láti M.
Ẹ ó máa bẹ̀rẹ̀ láti K, ó bẹ̀rẹ̀ láti M. Tálẹ̀ ń lu bóbó fún.
Wèrè ni wọ́n. Wọ́n ti mọ̀ wípé Africa TV ti sọ fún wọn pé wọ́n ti gbé petition, warrant of arrest yẹn, wọ́n ti gbé lórí gbogbo wọn.
Ẹ ṣe yàrá.
Ó mọ gbogbo àwọn tó ń gbé létí bọ̀ torí kó ti lọ sí iwájú wọn, wọ́n dẹ̀ ti wọ́n rẹ̀ pé tó bá wọ́n máa arrest.
Bọ́lá tí Bọ́lá tí ní àná
Nǹkan tó ṣe lè tó ṣe lè sọ̀rọ̀ tó gbogbo lọ́wọ́ yẹn mọ́ nìyẹn.
All right. Ẹ ṣe yàrá.
Ní àná, kì í ṣe gbogbo ẹ̀ gangan náà fi hàn lánàá.
Òun sọ fún wọn pé kọ́ lọ ṣe phone forensic. Òun mọ táwọn ọmọ kan máa ṣe ni wọ́n máa ṣe phone forensic, wọ́n bá ṣe ìgbà tí wọ́n sọ fọlọ́pàá kó ṣe, ọlọ́pàá mọ̀ fáwọn máa ṣe. Ẹni ọmọ burúkú lọmọ yẹn.
Máa padà lọ sí zone 2 lọ explain máa yẹn.
All right.
Mr. Yomi, ní àjọ wà lánàá ni. Ní àná, kì í ṣe gbogbo ẹ̀ lórí because ó láwọn kan tó tún fi pamọ́ gan fún un.
Please, ẹ jọ̀ọ́, jẹ́ kí sáré make submission, ẹjọ́ mo máa bọ́ sàlẹ̀.
Ó yá, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Ok, ẹ káàárọ̀ ẹ̀gbọ́n. Ẹ rí pé wọ́n drop mi bẹ́ẹ̀ nígbà tí mo sọ fún pé ìwọ kan iná ló sọ pé fídíò wà, kó lọ sí kinní kan lọ wo fídíò. Fídíò wo ló fẹ́ wá kán lọ wò níbi tó sọ pé kí Yomi lọ wo fídíò, tó dẹ̀ tún sọ pé kò sí fídíò? Mo wá sọ pé mo ń tákù wọ́n sì wọ́n drop mi. Platform yẹn, olórí burúkú, mi ò fẹ́ gbé yín sí ọ̀dọ̀ àwọn yẹn. Èmi ti understand àwọn people yẹn. Àwọn tó sì ń list sí Kàrímọ́, orí wọn ò pé tán wò pé Kàrímọ́ ní kankan láti sọ, kò ní kankan bó ṣe fẹ́ destroy.
Tí Kàrímọ́ bá mọ orúkọ yẹn, Kàrímọ́ máa ti bàjẹ́ àti bọ́ọ̀sì Yomi.
nǹkan ló Ẹ̀gbọ́n, ẹjọ́, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún wa. Ẹjọ́, kí Yomi má sọ orúkọ kankan lọ online lénìí, even though till now, kí Yomi má sọ kankan, because àwọn people yìí wọ́n ti Kàrímọ́ ni pé kó máa sọ nǹkan tó bá mọ̀, ó máa ti sọ orúkọ yẹn. Kò mọ nǹkan kan. Eléyìí tó ń proud pé òun mọ kinní kan, òun mọ, irọ́ ló ń pa, bàbá ńlá irọ́ ni. Ẹjọ́, ẹ bá wa pé Yomi kó má tẹ̀ sọ̀rọ̀ lọ ibi orúkọ yẹn. Tó bá mọ̀, kó kí Kàrímọ́ sọ orúkọ yẹn.
Tí Mr. Yomi bá lè wá síbí báyìí gan, kó wá debunk nǹkan tí kí màmá yẹn sọ.
Mo máa tì í débi pé ó gbọ́dọ̀ sọ, torí kò mọ̀ kankan, ó ń guess ni, kò mọ láti tó bá pè mí ní Mr. Tẹ́ bá lè pè bọ́dá Yomi, ṣe mọ̀ pé lánàá wọ́n sọ, wọ́n ní pé àwọn máa sọ ẹni yẹn lénìí, kọ́ máa sọ àhó wọn, kọ́ sọ, kọ́ máa sọ jáde. Kí wèrè ara ẹ̀ máa guess lọ. Tó bá ṣùọ̀ fún kó sọ jáde, ó lè ní kò mọ̀ kankan, owó kan wá everybody kó ṣe ó wá kí Mr. Yomi sọ ká sọ pé ṣèbó òun sọ pé nǹkan tóun sọ nìyẹn, kìnnì kan kìnnì kan, ẹ ti understand. Tẹ́ bá lè bá Mr. Yomi sọ̀rọ̀, kí Mr. Yomi sọ ká sọ pé àgbẹ̀wọ́n ní ìyẹn ti sọ pé àwọn máa sọ ẹnìyẹn lẹ́nu à ní ìdí ẹ̀, I trust wọn, kọ́ máa sọ olùsí lọ́mọ.
Ẹ gbọ́, Larry náà, Larry sọ pé òun mọ orúkọ yẹn. Larry dẹ̀ sọ pé orúkọ yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú J ẹ̀ pẹ̀lú
Larry ò
Irọ́ ni gbogbo wọn ń pa, irọ́ ló ń pa.
Irọ́ ni.
Larry ò mọ nǹkan kan.
Wọ́n pa, kò sí wọn mọ anything.
Mr. Yomi ni mò ń pè. Yomi ò gbọ́dọ̀ sọ orúkọ kan.
Ẹ jọ, ẹ tap, ẹ ṣe, ẹ tap, ẹ tap, wọn wúrà kan flag, ẹ tap, ẹ máa ṣe ẹ ṣó yẹn jọ.
To listen to these people. He's gonna put himself in trouble and in big trouble, okay? Because there's already a case.
Ó yá, Pitbull City gòkè ni.
Nǹkan tó ṣẹlẹ̀ sà, ó fẹ́ kí tó bá ti ń sọ̀rọ̀ yẹn jáde tó dà sí àwọn pé Mr. Yomi sọ̀tà inú máa tínú bá ti bí wọn báyìí,
Kí bàbá yẹn ṣàdé kó ṣàjábọ̀ everything fún un, àwa ṣẹ̀ṣẹ̀ wá gbé e. Bó ṣe bá the first one yẹn jẹ́ nǹkan tó fẹ́ ṣe, tó fẹ́ fi destroy ìrìnàjò tí màá yẹn rìn nìyẹn.
Yomi gan ti gbọ́. Yomi náà.
Bọ̀dá mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ tún sọ fún bọ̀dá Yọ̀mí kí wọ́n mọ̀ lọ́dọ̀ Paparano mọ́, káwọn náà mọ̀ dé bẹ́ẹ̀ mọ́. Ọkàn mi ò mọ̀ síbọ̀ ìyẹn àwọn tí òun náà ń bá ṣiṣẹ́ pọ̀.
Mr. Yomi ò lè gbọ́ ni mo ti sọ fún lórí platform many times.
Ẹ sọ fún wọn, Papariano, èmi ò kì í sùn, mo wọ́n rí bí ń ṣe mọ́ àwọn tí wọ́n wọlé lọ́wọ́ òru yẹn. Ah, kìí ṣe kéke. Mr. Yomi, ẹ sọ fún wọn kí wọ́n mọ̀ débẹ̀ mọ́, kí wọ́n jọ ntí ayé bá mọ̀yàn, wọ́n máa fi ń ṣèyàn, wọ́n mọ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ jù, wọ́n máa fi ibi ọ̀rọ̀ yẹn mú wọn.
Ẹ bá mi invite Mr. Yomi.
Oh.
Ẹ bá mi invite Mr.
Gbọ́ Mr. Yomi ò lè gbọ́ o.
Kò lè gbọ́.
Kò lè gbọ́ o, kò lè gbọ́ ilé ìtẹ́sọ yẹn.
Bàbá ṣàdúrà ní bàbá gbàwẹ̀ ní kẹ́nu wọn fi máa fẹ́.
Kò lè gbọ́. Ọlọ́run káwọn máa dáàbò bò ní àwọn máa fàdúrà ràn lọ́wọ́ dáṣọ.
Wọ́n ní ká máa ṣe pátá pupa tó ń bá wà ń bẹ̀ báyìí, pátá pupa, pátá pupa, pátá pupa, wọn ò ní gbọ́.
Bá case yẹn jẹ́ fún bàbá yẹn. Gbogbo wàhálà tó ń ṣe, wọ́n fẹ́ bàjẹ́ ni.
Oh. Bọ̀dá yẹn.
Ìyá mi ẹ understand. O eré tí wọ́n ń sa, nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn, kò ń ṣe pé anything.
Ẹ bá wa power
Àdúrà làwọn máa fi ran Mr. Yomi lọ́wọ́ torí kò ní gbọ́. Mr.
Hello, Bọ́dà Láti.
Yomi tún máa lọ.
Mo power tap, ẹ power tap.
Bọ́dà Láti.
Yeah, Mercy.
Bọ́dà Láti.
Yeah, sorry.
Tí Ṣeun ló ń sọ̀rọ̀, tí Yomi ò bá gbọ́, tí ò bá gbọ́, wàhálà tí ẹnìyẹn tójú ẹ̀ bá já. Mi ò mọ nǹkan tó ń bẹ́ káàkiri lọ sí Paparano tó ń bẹ́ káàkiri fún. Yomi gan ti ń bẹ́ jù. Ìgalà ló ti ń bẹ́ jù. Kò yẹ kó máa lọ sí gbogbo bẹ́ẹ̀.
Jùjàre ń gbọ́rọ̀ lẹ́nu yín, wọ́n máa lọ ọ̀dọ̀ Papariano lóru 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 lóru.
Kó má máa lọ síbẹ̀ mọ́. Sọmọ kékeré ni.
Lọ, ẹ má sọ pé ó ń bẹ, ẹ má sọ bẹ́ẹ̀ sà. Ẹ má sọ, ọmọ máa lọ, ẹ mọ, ó máa ń lọ debunk nǹkan táwọn people yẹn máa ń sọ níbẹ̀ yẹn.
Kò ní ìdí ẹ̀, kò ní ìdí ẹ̀.
Imagine.
Èèyàn máa ń debunk, kò kí ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń debunk.
Èèyàn bẹ́ẹ̀ ló fẹ́ debunk ẹ̀. Èèyàn máa debunk, èèyàn mélòó ló fẹ́ debunk?
Káwọn sáà mọ báṣẹ́ wọn lọ.
Ẹ má sọ pé ó ń bẹ ọ, ẹ má sọ pé ó ń bẹ, ẹ má bù.
Máa lọ bẹ́ẹ̀ ń sìn, ẹ máa ní wọ́n máa ní kò lọ, ní pé ó mọ nǹkan tó ń ṣe.
All right, AOA. Mo ṣe bó AOA wà ní ọ̀dọ̀ Paparano tẹ́lẹ̀ ni. Mo gbọ́ mo wà bẹ̀.
Ẹ káàárọ̀. Àmì ègúnkè báwo? Èmi ègúnkè, mi ò gúnkè. Tó bá yẹ ti rí ìwèrè ọmọ yẹn ń bẹ̀, èmi ò gúnkè.
Hello.
Hello, sórí Yomi, tó bá rí Yomi bá sọ̀rọ̀, sọ fún gbogbo ọ̀rọ̀ kan ni kó lọ máa debunk. Ó debunk, kò debunk, ẹni máa sọ dáadáa sọ dáadáa, ẹni tó dẹ̀ máa sọ burúkú máa sọ burúkú. Kò ní ìdí ẹ̀. Kó jẹ́ kó máa oníkálukú máa ṣe nǹkan rẹ̀ nígbà tí ọwọ́ bá bà wọ́n, tá a bá rí àárín nǹkan tó ń ṣe. Tó bá débi ṣíṣùkù, wọ́n máa là. Ó debunk ẹ̀, wọ́n ń pè é ju apapara náà tó yẹ kó wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n ń fọgbọ́n wọ́rọ̀ lẹ́nu ẹ̀ ni wọ́n wá ń dì ṣiṣẹ́. Wọ́n dẹ̀ sọ àmì end of the day ni wọ́n tún máa bu. Ó jókòó ẹ̀, gbogbo à ń bẹ́ lọ bí à ń lọ bí kan, kò ní láti debunk ẹnìkan anything.
All right.
Kò ní ìdí ẹ̀.
Ẹ ṣe.
How many days náà fi fún Portable ní invitation tí ò wá? Ẹ rí i pé wọ́n ti gbé wanted lé lórí ìsìn, the same thing bọ̀ lórí Wùmí.
Pink Lady, ṣé o ìfẹ́ sọ̀rọ̀ ni?
Rárá, mi ìsọ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn people wọ́n mọ̀ nǹkan tí wọ́n Kò ń ṣẹjọ́ wọn.
Ẹ mọ nǹkan tó ṣe African Television. African Television African Television ti wà in pain.
Ó ti wà in pain. Ó mọ̀ pé àwọn
African Television ti wà in serious pain.
Máa yẹn ìkà ní ìkà, bad man, ó lè pààyàn. Ẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ lánàá ni pé tó bá yẹ pé ìwọ ló ń ṣiṣẹ́ yìí, ṣó lè máa bàjẹ́ báyìí? Ṣẹ́gbẹ́ Yomi ó kékeré tí ọjọ́ máa ṣe, ṣó lè máa ṣe bó ṣe ń ṣe yìí? Ó wá lọ ń ṣe pọ̀ pẹ̀lú àwọn Kàrímọ́ nǹkan kan. Ẹ̀rí bó ṣe ń support Kàrímọ́ ń bẹ̀ yẹn. Nǹkan tí wọ́n sọ fún station, gbogbo ẹ̀ lọ́lọ́ Mr.
Òun ló kù tó máa tẹ, òun nìkan náà ni.
Yomi gbọ́dọ̀ petition máa yẹn, wọ́n gbọ́dọ̀ gbé lọ́sẹ̀ yìí.
Máa gbọ́ Pinky, òun ló ń kù tó máa tẹ́. Òun ni ò tí ì tẹ́ lọ́dọ̀ Kàrímọ́, òun ló kù tó máa tẹ́ lọ́dọ̀ Kàrímọ́. Ẹ filẹ̀ kó máa rò má sí Kàrímọ́, òun nìkan ló kù tó máa tẹ́.
Kàrímọ́ ló máa sọ pé fídíò wà, òun ló máa sọ.
Mr. Lati, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Ṣé ẹ gbọ́ pé Mr. Yomi lọ sí Ìkẹjà, wọ́n ní pé wọ́n lè sọ̀rọ̀ nípa fídíò yẹn, pé kò sí nínú case tó gbé wá. Ní máa yẹn máa ṣàlàyé kinní yẹn kó tó kúrò ń bẹ̀ lọ sí Zone 2.
Ọ AOA sọ̀rọ̀.
Ẹ káàárọ̀. Akúṣẹ́ àná. Mo send message kan sí WhatsApp fún yín, mi ò bẹ́ẹ̀ sì kà á.
Hold on. Mo wà, kí ló ṣẹlẹ̀?
Ẹ kọ̀ kà kó deadly, ìyẹn number one. So number two ni pé mo tún send àtàtànà.
Mi ò gbọ́ ẹ o.
Àtàtànà, ṣé ń gbọ́?
Wọ́kọ̀ mo bá yà rè ẹni tó pè.
Ok. Àtàtànà link newspaper Newspaper àwọn OP ní Tribune nípa King White. So at least tá a bá rí gbogbo iṣẹ́ tí Yomi ń ṣe, a ṣáà rí yẹn. A rí i pé ó lọ sọ́dọ̀ ààrẹ, ọ̀gá àwọn OPC. Wọ́n dẹ̀ ti declare pé àwọn ò mọ King White rí o. So newspaper yẹn wà, ó wà ń ta, so a lè kà kárí ìyẹn, number one. Number two ni pé African TV tó lọ síbẹ̀ yẹn lánàá, ó dà pé ó ti sùn, ó tún mọtí ẹ̀ láàárọ̀ ẹ̀, ara ẹ̀ tún balẹ̀, ó ti gbàgbé nǹkan tán fi hàn lánàá. Ẹ fìyẹn lẹ̀. Òun náà ti fẹnu ara rẹ̀ sọ lánàá pé ṣèbí àwọn Wọlé Ṣóyínká, ṣèbí ó ní ṣèbí Sowore lọ sí prison, ó ń jáde, ó ń lọ, ó ń jáde bọ̀, só fẹ́ fi rẹ̀ wé Sowore ni? Ẹ jẹ́ kó lọ, bóyá bí wọ́n máa gbàgbé tòun sí tiẹ̀ pátápátá tiẹ̀.
Gbàgbé ẹ̀sìn ló ń ṣe yẹn. Òun léèyàn ni òun tó náwó lọ́wọ́.
Ẹ fi sílẹ̀. Àtàtà náà, Priscilla B ó confront ẹ̀, ẹnu ẹ̀gbọ́n ni bẹ́ẹ̀ ló ń sọ ẹ, "I'm not your enemy, you are not my enemy, I'm not your kinní kan," ló ń parí fún Priscilla B. Wọ́n ní lọ́ọ̀yà ẹ̀gán deny ńgbà tó wà ní zone two. Ẹ Priscilla B, ẹjọ́ ẹ ń gbọ́, ṣé lóòótọ́ ni lọ́ọ̀yà deny ńgbà tó wà zone two?
Lọ́ọ̀yà deny, your lawyer ní, "I'm not his lawyer, I'm representing his lawyer." Nígbà tán ní kó máa fi àdírẹ́sì ṣíńbà ẹ̀ lẹ̀.
So
Ṣàjàmbé lọ́ọ̀yà tó gbé dání, ṣàjàmbé lọ́ọ̀yà ló gbé dání, ṣàjàmbé lọ́ọ̀yà.
African Television.
Ẹ wọ́n ní lọ́ọ̀yà tó mú dání lánàá sọ pé òun kọ́ ni lọ́ọ̀yà ẹ̀, pé ńgbà tó
Òun represent lọ́ọ̀yà ẹ̀ ni nígbà tán ní kó máa mú ní àdírẹ́sì ṣíńbà ẹ̀ lẹ̀.
Nígbà tó mú lọ́ọ̀yà dání torí tí lọ́ọ̀yà sọ pé òun kọ́ ni lọ́ọ̀yà.
Ẹ bá rí Kóòtù gan tí lọ́ọ̀yà ẹ̀ wọ̀ gan, ó lágbára. Kóòtù ló wọ̀, kó ń ṣe sùtò kóòtù.
Nígbà tó mú lọ́ọ̀yà dání tí lọ́ọ̀yà sọ pé òun kọ́ ni lọ́ọ̀yà, kí ló wá tẹ̀lé ẹ fún? Àtó represent àti represent, ṣèbí lọ́ọ̀yà ní lọ́ọ̀yà, ṣèbí lọ́ọ̀yà lọ́ọ̀yà jẹ́ ìyẹn báyìí. Yẹ rí Karimo tiẹ̀, I think at this point ààrẹ ò balẹ̀ mọ́.
Who was involved? Who was involved in this video in the first place?
Have you watched the 10-minute video, Karimo? Have you watched it?
What do you mean have I watched it? Have I watched it?
So how do you know the third person?
How do I know? How am I to the family?
Oh, Papariano, you are so smart.
You're asking me how do I know? How am I? He's so smart. Of course, he's so smart.
Yeah, parọ́.
I have a smart answer for him.
Ah.
Who am I to the family that you're asking?
So if you are related to the family and you know the third person, why don't you reveal it to us to get justice?
I will reveal it. It's the same.
You also working Mohbad. No long talk, abeg.
Why will I be the one to reveal it to you guys? Because you guys have revealed so much.
It is the police job. It's okay. It's the police job.
Papariano, Papariano,
It's the police job. It's okay. It's the police job.
Gbọ́dọ̀ láti lọ́nà ti review, kí ló review láti jọ́ tó ti ń sọ̀rọ̀, tó ti ń pariwo?
I've
Kí ni nǹkan tó ti sọ ní kókó láti gbà yẹn?
Guys. What did you do to it? I'm tired of revealing.
Papariano, please, I have questions for African Television.
I am tired of revealing stuff to people that doesn't do
All right, I'm gonna go to the kitchen.
Papariano, I have questions.
anything that I review. I'm tired of revealing
Papariano,
Papariano, I'm next.
evidence.
I'm next now.
Please, I came up. No, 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 no.
Papariano.
Please let me. I have questions.
I'm next.
I have.
Adedoyin met me up here, please.
Okay, it's okay, it's okay. Go ahead. Go ahead, sweetheart. Go ahead. That's okay. Go ahead. I'll speak after you.
Thank you, thank you, thank you.
Yeah.
So, Papariano, this question, even though I stand with African TV, but this question is against African TV.
Ó máa máa gba wájú gbẹ̀yìn báyìí ni. Ó máa máa gba wájú gba ẹ̀yìn báyìí ni. Ìrírú ẹ̀ rí.
So, and I want you to please answer the question. My question is, Abi, African TV, can you please unmute yourself?
Ẹ bá wa tap ìjọ sírí Ọlọ́run.
Thank you, sir.
Ẹ bá wa tap kẹ́ share, please.
Please, African TV, when you are at the, I don't know if it is Zone 2 or Ikeja. I want it to be an answer, yes or no, sir, because I don't want to be yellow. So my question is, at any point of time, did you ask about the video in presence of Yomi at the police station yesterday? Yes or no?
We did not talk of video when Yomi was. We talked about video before he came.
So when Yomi was there, there is nothing like discussing the video in his presence.
Very rude man.
No or yes, sir.
When Yomi came, I've answered you. We did not talk about video from the time he came to the time I left him there.
Good question ni gẹ́ yìí béèrè. Good question.
All right, thank you, please.
What he came, when he came, let me tell you, when he came in, he was more.
I've read everything.
Yeah, no, it's very important that you know this.
I've read everything, please. I don't want it to be long.
When he came in, yeah, no, it's not long.
I don't want it to be long.
It's not long. When he came in, his focal point was Petition me, get my address to serve me. I have cyberbullied him.
Who muted me? African TV, please wait. Eh? I don't want you to say I don't want long question.
That's a lie. That's a typical lie.
That means the answer is
Lie! How can you just come and petition direct without no evidence on what you are saying on
That's a typical lie.
The question I have again
social media? Look at how this man is lying.
Based on your own statement that before your